Ayérayé Jésù Kristi Ọlọ́run àjíǹde, agbẹ́yìn ga torí pé ẹ̀yin ni Ọlọ́run àìlèyípò padà. Gba ọpẹ́ wa lónìí o. Adúpẹ́ níbi tí ẹ ti mú wa bọ̀, adúpẹ́ ibi tí ẹ mú wa dé, adúpẹ́ fún májẹ̀mú ìwé ìrántí níbi tí ẹ mú wa lọ. Ọlọ́run, gba ọpẹ́ wa. Arúgbó ọjọ́ ìfìjìlágòrò àfíjì, Olúwa dáríjì. Ẹlẹ́ṣẹ̀ ń gbàdúrà fẹlẹ́ṣẹ̀ apá lábẹ́ àpótí ti sẹ́yìn. A sọ pé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó yẹ dáríjì wa. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, máa bá wa lọ. Orílẹ̀-èdè àti àyíká àti agbègbè, Ọlọ́run yà sí mímọ́. Ọwọ́ ogun májò wọlé tẹnì kankan wá. Mèsì wẹ̀lẹ́dàá, àdúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa. Ní àmín, àmín lórúkọ Jésù.
Orúkọ yín ní ráńpẹ́ wa.
Orúkọ mi ní Senior Prophetess Deborah Ọláníyàn láti ìlú Ìkòròdú.
Ẹ ṣé ìyá wa. Tá bá tẹ̀ ní ká wo àwùjọ lénìí, bẹ́ẹ̀ sì ni a máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológo tí wọ́n máa ń ráre ní àkókò yìí. Èmi àti ẹ̀ fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀ nípa ìdí ẹ̀. Kí ni àwọn nǹkan tó tiẹ̀ fà á tí ọ̀pọ̀ ọmọ ológo fi ń sọ ògo nù? Kí ni àwọn àṣìṣe tó lè fà á? Ṣé ká ní wípé ní àìkíyèsí ni àbí àwọn kan? Kí ni ohun tẹ́ lè sọ fún wa nípa ẹ̀ wà?
Lórúkọ Jésù, àdúrà wa máa gbà. A ò ní sọ ògo nù nípa àyọ̀jù, a ò ní sọ ògo nù nípa ìdílé, a ò wá ní sọ ògo nù nípa ìfàyàlú àyà. Ọmọ ológo a máa sọ ògo nù, ọmọ ológo a máa rí ògo rẹ̀. Àwọn nǹkan tó fà á tí ọmọ ológo fi ń sọ ògo nù, kí Ọlọ́run kó jọ kó ṣàánú wa. Pàápàá jùlọ, àkọ́kọ́, ègún ẹ̀jẹ̀, ogun ìdílé àti àfọwọ́fà. Ṣe rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, tí ènìyàn ò bá kíyèsára àti àìkínkà nǹkan kún, wọ́n jẹ́ mẹ́rin. Nígbà míì tí èèyàn ò bá kíyèsára, ọmọ ológo á máa sọ ògo nù o. Á bọ́ lọ́wọ́ ọmọ ológo, kò ní rí mú mọ́. Ṣùgbọ́n ọmọ ológo tí iye rẹ̀ bá ṣí, tó bẹ́ẹ̀ dẹ̀ ní Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, á gé ní ògo yẹn padà ní ìlọ́po. Ẹbí mi, nígbà míì, ibi tá a bí ènìyàn sí, ó máa ń ṣe pàtàkì, nítorí pé gbogbo ìdílé pátá ló ní májẹ̀mú tí wọ́n rọ̀ wọ́n. Onígbàgbọ́ á bímọ rẹ̀ láti kékeré, á ní ọmọ yìí, mo fi dá májẹ̀mú níwájú Ọlọ́run ipe títí láéláé ni màá máa sìn ọ́, títí láéláé ni gbogbo ọmọ tó tinú mi jáde á máa sìn ọ́, nítorí pé mo ríṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu nínú Kristi. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ náà la bí àwọn kan láti po abòrìṣà, a bí àwọn kan láti lé mùsùlùmí. Ṣé láwọn àwọn tó burú jù láyé ni àwọn abọ̀rìṣà yẹn, nítorí pé wọ́n máa ń ní ẹ̀jẹ̀, wọ́n máa ń ní covenant, wọ́n máa ń ní májẹ̀mú tó jẹ́ pé májẹ̀mú tó ní agbára. Tí wọ́n bá gbàdúrà dáadáa, Ọlọ́run jẹ́ kó tètè bọ́ lọ́wọ́ ogun májẹ̀mú ẹ̀jẹ̀. Lórúkọ Jésù, èrò ọ̀tá kò ní ṣẹ mọ́ wa lára. Ẹni tí wọ́n ti fi dá májẹ̀mú níbi kan tí kò rìn ní ọ̀nà náà, ẹ rí pé gbogbo nǹkan ò ní ṣe déédéé fún un. Ẹlòmíràn ti lọ gun orí àyà obìnrin tí ò yẹ kó gùn lé lórí. Àwa máa ti lé wòlíì bọ́ sílé wòlíì, a máa ti lé pásítọ̀ bọ́ sílẹ̀, a máa ti lé àfà lọ sílé àfà. Ṣùgbọ́n májẹ̀mú kan dè dúró ipe níbo ló fẹ́ gbé gbà. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó ti lọ lu ọba, wọ́n ṣiṣẹ́, wòlíì gbàdúrà fún wọn. Ṣé gbogbo wòlíì ní fèkì ni? Ṣé gbogbo àfáà ní fèkì ni? Ṣùgbọ́n má gbàgbé pé ọdún tó ti ẹlòmíì tó lọ sí tó rí wòlíì oríṣiríṣi lọ́tọ̀ fún odidi ọdún 10 tí àyípadà ò dẹ̀dẹ̀ nínú ayé ẹ̀, ẹ̀ rí pọ́wọ́ ọ̀fà ni. Ẹlòmíì, wọ́n ti fún ẹlẹ́dàá ẹ̀ ní èèwọ̀ jẹ látojú oorun. Tó bá ti fún ẹlẹ́dàá ẹ̀ ní èèwọ̀ jẹ látojú oorun, ẹ̀sà irú ẹni yẹn máa ṣiṣẹ́ bí ẹni tí ò mọ̀ ṣe. Ọfà tá à ń rí iná kò ń ṣe gbogbo ọfà ní ọfà ìsán. Ọfà mìíràn wà, ọfà ìfàsẹ́yìn ni. Tó bá ti tá ní tó ń lọ sókè ni ẹ̀ta ìjẹ́ ó jábọ́ padà. Ah, kí ló ń ṣe? Ṣé òun ni ẹ filẹ̀? Ẹlòmíì ti jẹun lójú oorun. Látìgbà tó ti jẹun lójú oorun, látìgbà yẹn lógún ti wọnú ayé ẹ̀. Ẹlòmíì, ìbálòpọ̀ ojú oorun náà fi gba ògo sọnù lára ẹ̀. Wọ́n wá máa sa ohun oníkàtẹ́ máa sá ní ọmọ ẹlẹ́gbẹ́ ni, ẹlẹ́gbẹ́ olóṣìwò, ẹlẹ́gbẹ́ rádaràda wo, nítorí pé wọ́n ti fi májẹ̀mú kan bà májẹ̀mú jẹ́ fún láyé ẹ̀. Nítorí àfúnjẹ ojú oorun á máa gba ògo sọnù, ìbálòpọ̀ ojú oorun á máa gba ògo sọnù. Ẹni tí Ọlọ́run bá ṣí lójú ẹ̀mí, òun nìkan ló lè rí. Ẹni tó wà nínú Kristi Jésù, ẹni tí a fi agbára fún. Ẹ mọ iye ẹlòmíì tẹ́jọ́ ń gbé ládùúgbò tó jẹ́ pé ẹlẹ́yẹ ni. Ẹlòmíì tó jẹ́ pé ó ti sáré kọjá kádàrá, gbogbo àìsíkí àwọn tó gbé ládùúgbò ẹ̀ ló ń lò.
Ó ti lọ.
Dádì sà, ogun wà nínú ayé. Ìwé Kọ́ríńtì sọ yìí pé àwọn wo là ń bá jìjàkadì? Kọ́ríńtì 12, ó ní àwọn alágbára ibi òkùnkùn ayé, àwọn ẹ̀mí tí a kò rí. Ẹlòmíì a máa lálàá pé wọ́n lé òun lójú oorun, wọ́n lé, wọ́n lé, wọ́n lé. Tó bá dojú ayé wá sùn, wọ́n máa máa lé náà ni. Tí ò bá gbàdúrà, kò ní bọ́ lọ́wọ́ ogun líle. Àwọn ìgbésẹ̀ tí ọmọ ológo gbúdọ̀ fi rí ògo rẹ̀ gbà padà. Síwájú, ìgbésẹ̀ àkọ́kọ́ ni àwẹ̀. Ọmọ ológo ò gbúdọ̀ máa fi gbogbo òru sùn. Ó ní ewu sà. Gbogbo òru ò ń ṣejọ́ oorun. Bíbélì wípé nígbà tí ènìyàn sùn, ó ní ọ̀tá rẹ̀ wọ́n ló fẹ́ pọ̀ sínú àlìkámọ̀, ó dẹ̀ bá tiẹ̀ lọ. Ọwọ́ rò pé ilé ayé wọn ń ṣeré mẹ́yìn. This life is not for joke. Wọ́n máa dààmú ọmọ ológo nípa ìbálòpọ̀, wọ́n máa dààmú ọmọ ológo nípa oúnjẹ ojú oorun, wọ́n máa dààmú ọmọ ológo nípa ọfà. Wọ́n ní iṣẹ́ tá a ṣe sí lára yìí, ọmọ ọwọ́ tó gbé ẹ́ kékeré ni. Wọ́n ní àṣeparí iṣẹ́ tí wọ́n ṣe sí lára, níjọ́ tó bá ti jẹ epo ìjọ yẹn níṣẹ́ yẹn bàjẹ́. Ìjọ́ tó bá ti mú àgádágodo tó bá ti wá, níjọ́ tó bá ti wárí náà níṣẹ́ yẹn bẹ́ẹ̀, ẹ̀mí mímọ́ máa kọjá lọ síbẹ̀, á ṣàwárí, á dẹ̀ bá májẹ̀mú yẹn jẹ́. Wàá máa fọwọ́ gbá ẹlẹ́dàá rẹ mú ní kùtùkùtù òwúrọ̀ tó o bá ti jí. Ìwọ orí mi, kó tó bẹ́ẹ̀ ẹ̀dá kankan sọ̀rọ̀. Níbo la ti ń yá àyànmọ́ mi lò? Níbo la ti ń yá kádàrá mi lò? Níbo la ti ń yá ìpín ògo mi lò tí ò jẹ́ kí n rí ògo lò láyé? Orí mi gbà, fàánú gbà mí, ẹ jà fún mi, ẹ gba ẹ̀tọ́ mi jáde padà fún mi. Ẹlòmíràn, torí pé ó ti ṣoore, ó ti fún èèyàn lówó, wọ́n dẹ̀ ti pa ẹ̀wọ̀n sọ́dẹ̀rù ẹ̀yìn l'Amẹ́ríkà. Ẹlòmíràn, ó ti di bí ìjẹkújẹ, ìjẹkújẹ, ó ti fọwọ́ ara ẹ̀ bà ìrìn àjò ayé rẹ̀ jẹ́. Ogun wà o, ìṣẹ́gun dẹ̀ wà. Ogun wà, ìṣẹ́gun wà. Àwa ń pariwo orílẹ̀-èdè òde, orílẹ̀-èdè òde, orílẹ̀-èdè dà. Òòrùn ràn lákòókò ẹ̀, òjò ń rọ̀ lákòókò ẹ̀, ìrísẹ̀ lákòókò, ìjì òdà wà láàmú ẹ̀ lọ́wọ́ gbogbo orílẹ̀-èdè ẹ̀ lọ́wọ́ àwọn ìjì tí ó fi dé ọ̀pọ̀ tọ́lọ́run fi dá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láàmú. Nàìjíríà máa rórí ọ̀fẹ́ gbà. Time tá a wà yìí sì yóò ń ṣe pé wàá jókòó pé Ọlọ́run jẹ́ kórílẹ̀-èdè wa dà fine. Èèyàn gbọ́dọ̀ gbàdúrà fún orílẹ̀-èdè ẹ̀, nítorí pé nínú ìlú yẹn lòun náà wà kó lè ní ìsinmi. Ṣùgbọ́n orílẹ̀-èdè ò ṣe dúró wò mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti yí padà, ó ti kúrò láyé ìgbà yẹn, a ti bọ́ sí ayé tuntun. Wèrè Gẹ́dẹ́rà ló fira ìhàn Jésù, ó mọ̀ pé ọmọ Ọlọ́run ló ń bọ̀ yìí. So àwọn ẹ̀mí kan náà wà nínú ayé tèmi àti ẹ náà tí kò ń fàyè gba ohun rere. Ẹ jẹ́ kí èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lé lórí. Ìbálòpọ̀ ojú oorun yẹn fi ń gbògo sọnù lára ẹni. Wọ́n lé ẹ kiri, wọ́n wọṣọ eégún kiri, àwọn kan ló súnmọ́ ló ń jà ológun. Wọ́n wá ń gbé oúnjẹ wá fún ẹ lójú àlá, ó dẹ̀ ń bá wọn jẹ, wọ́n fi ń fọ ògo rẹ sẹ́yìn ni. Wọ́n mú ẹ lọ sínú májẹ̀mú ìfàsẹ́yìn ni. Oúnjẹ wo la ti fún ọ jẹ lójú oorun? Járe ẹ gbà lọ́wọ́ ogun. Ta ló sọ fún ẹ pé kò sógun? Adẹ́tẹ̀ ọjọ́ kìíní àná tí Jésù pàṣẹ pé kó wọnú agbami lọ, kó lọ wẹ̀ lódò. Gbogbo nǹkan ni wọ́n kà kún. If I use this, is a sin. If I use that, kìíní kan. Ọlọ́run ò sọ fún wa pé ká má tọ́jú ara wa. Má bà tèèyàn jẹ́, má sáré ìgbésẹ̀ tó máa kọjá ẹ̀mí ẹ̀. Ń tó máa padà fi jẹ̀bi ní ọjọ́ ìkẹyìn, níjọ́ tó bá ti dáwọ́lé, ó máa ní problem. Tú ara ẹ sílẹ̀ kó lè gba ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ ayé.
Ẹ ìyá wa, ẹ ṣé máa mi àtẹ̀fẹ́ kẹ́ tún wá ṣí wa létí pàkọ́ díẹ̀. Ẹ báwo, kí làwọn nǹkan tí àwọn èèyàn kan máa rí tó máa fi mọ̀ pé òkè bẹ́ẹ̀ ni ọmọ ológo lọmọ ilé, bẹ́ẹ̀ ni mo tẹ̀ lógo lára? Torí ọ̀pọ̀ èèyàn máa ní ẹ bí àkulẹ̀ dá mi mógo, wo ṣáà jẹ́ kí n máa gbé ìgbésí ayé tí mò ń gbé lọ bẹ́ẹ̀ náà. Bẹ́ẹ̀ sì ni wọ́n dá wọn mógo, àmọ́ àwọn náà mọ̀ pé wọ́n dá wọn mógo.
Ẹ gbórin kan ni ó ní ọmọ ológo wo ló máa ń rógun, mú mi borí ogun ògo, ẹ mú mi borí ogun ògo. Ọmọ ológo ló máa ń rí ogun. Ọmọ ológo ló máa ń làlákàlà ṣá. Ọmọ ológo ló máa ń rí oríṣiríṣi. Kò wá sí láyé, Ọlọ́run máa ní nǹkan kan fún ẹ gẹ́gẹ́ bí message. Nínú ìdúró ẹ, wàá ti máa kíyèsí pé èèyàn pàtàkì ni ẹ́. Ní ojú oorun, Ọlọ́run á ti máa fi irú ẹ̀dá tó jẹ́ hàn ẹ́. Kábíyèsí ẹ o. Mo fẹ́ràn Ọlọ́run tó bẹ́ẹ̀ gẹ́, mi ò ní sìn nǹkan mi lẹ́yìn ẹni tó ń jẹ́ Jehovah. Ó máa máa tú àṣírí ìkọ̀kọ̀ fún ẹni tó bá ní ìbéèrè láti gbọ́. Ó máa ní ìpele ibi tó ti máa máa rí ara ẹ. Ibẹ̀ ló ti máa mọ̀ pọ́ mọ́ ológo ni ẹ́. Adá ọmọgo ni. Ẹlòmíràn wọ́n ti yà ní wèrè ní yàrá ògo. Wọ́n ti jáde kúrò níbẹ̀, wọn ò fẹ́ jẹ́ kó rógo lò. Àwọn mìíràn àti ẹ̀tún wá jí láàárọ̀ á ní wẹ́. Àwọn òṣìṣẹ́ nípa ara wọn táwọn bá ṣàti ń róúnjẹ jẹ. At the end of the day, wọ́n máa kú sínú sufferness yẹn. Daddy, mummy, ìwọ gán gbé ògo wá sáyé. Ẹlòmíràn ó tiraka tiraka, ó gbìyànjú, ó gbìyànjú. Àwọn kan ti wà nídìílé ẹ, wọ́n ń sọ yí pé à bó ti lọ ló máa bọ̀. Ìwọ náà jókòó. Jókòó, kó jókòó tẹtẹrẹ. Sátánì gan fẹ́ràn tó jókòó tẹtẹrẹ tí iye rẹ̀ ò ṣí. Daddy, mummy, ṣíra ẹ níyè. Ògo torí yẹn ní yàrá yẹn, wọn kì í jẹ́ kí ọ ń jẹ́ kí yẹn ní àwọ̀ ọbẹ̀. Òkè torí yẹn, àwọn tó wà lókè wọn ò fẹ́ jẹ́ kẹ́ni tó wà ńlẹ̀ bá wọn. Nítorí pé jọ́ tó bá ti rí àwọn lókè, tó bá ti bá wọn lókè, kò ní sí iyì fún àwọn mọ́. Wá worú òkè tó o fẹ́ gùn. Má lọ gun òkè tó máa mú ẹ wọnú ibi tó jẹ́ kó wọ̀. Má lọ gun òkè tó jẹ́ pé tó bá dọjọ́ ìkẹyìn bó ṣe máa káwọ́ sẹ́yìn rèé. Kò sóhun tá a mú wáyé o. Kò sí ohun tá a máa mú lọ.
Ẹ ṣé ìyá wa, èmi á tún fẹ́ ká tún gba bí ìwọlé torí wọ́n ní gbogbo ohun tí a dá dáradára ni.
Yes, sir.
Bẹ́ẹ̀ àwọn tún àwọn kan náà tún sọ pé kò ṣe a lè dá gbogbo èèyàn kí gbogbo èèyàn lówó, bẹ́ẹ̀ la dá olówó àdá olóṣè. Bẹ́ẹ̀ a fẹ́ ká tún sọ̀rọ̀ lórí àárín yẹn.
God bless you, sir. Lóòótọ́ gbogbo wo lè wà equal, torí pé ọwọ́ tí Ọlọ́run dá ó ti fi pòwe fún wa, ìka ò dọ́gba. Ṣùgbọ́n kò ń ṣe bíi pé ká wá wà lójú kan, àwọn one family tó dẹ̀ máa wà láì ṣiṣẹ́ láìsí nǹkan kan dẹ̀ ń bímọ. Ẹ mọ̀ pé career ara wọn kọ́nà bàjẹ́ kí kò ṣe career ọmọ yẹn, nítorí pé ó ní ìpinnu. Like now, ọmọ mi, first born mi jáde ní 2017 ní Zumratu Yaba, ṣùgbọ́n gbà tí kò sí agbára, ṣe mọ̀ pé kò wọ yunifásitì. Ẹ jọ láti 2018 tó bá ti ṣe, tó bá ti wọ yunifásitì láti gbà yẹn, ṣe mọ̀ pé kò ń ṣe bí tó wà lẹ́ni ló máa wà. Bàbá, àṣeyọrí kì í fẹ́ kéèyàn ó ṣe òun. Lóòótọ́ gbogbo wa ò lè wà, ọwọ́ ò lè dọ́gba, ṣùgbọ́n kò ń ṣe bí pé Ọlọ́run tó dá wa kò dá wa fún ìyà jẹ. Ìdílé tá a ti bí oníkálukú ní ká lọ gbá rìsáàṣì lórí ibi tá a ti jáde. Nǹkan kan ló lè fi gbárẹ kúrò lọ́wọ́ ogun ìdílé, òun ní pé kó gbẹ́kẹ̀lé lé Ọlọ́run, máa dẹ̀ pé láì sinmi àti láì ṣàárẹ̀ ọkàn, máa wá kiri ní gbogbo ìgbà, máa kọ̀kùn yẹn kó lè ṣí fún ọ. Ọwọ́ àwọn tá a bí wa lé lọ́wọ́, ọwọ́ àwọn alágbára ni. Lóòótọ́ ọmọ ológo máa padà débi tó ń lọ o, ṣùgbọ́n àkókò tó ti fi ṣòfò ńkọ́?
Ẹ ṣé ìyá wa. Nǹkan táwọn aráyé máa tẹ̀ fẹ́ gbọ́ torí gbogbo èèyàn ló ń wá solution sí ìṣòro ayé wọn báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ ẹyọ kan tàbí kejì tó jẹ́ bí àṣírí ayé tó jẹ́ pé tí èèyàn bá ti ní lọ́wọ́, ìgbésí ayé ẹ̀ ó tẹ̀sí máa.
Ó máa dára fún wa sà. Ohun ayé abáyé lọ, kérúbù Séráfù, orin tó kọ fún wa nínú ìwé orin nìyẹn. Ṣùgbọ́n màmá, ayé kan tó wá yìí lókù dẹ̀ ní Ọlọ́run tó ń sìn. Síwájú ohun gbogbo, àṣírí téèyàn fi lè dọ́lọ́rọ̀ láyé, kọ́kọ́ ní Ọlọ́run. Tó bá ti ní Ọlọ́run, ohun gbogbo di ṣíṣe. Èyí tó bá máa mú kọ́kọ́rọ́ ilé ọrọ̀, òun ni afúrúgbìn. Kò sí láyé kó ṣiṣẹ́, kó gbàdúrà fún ẹ, Ó jókòó kán ka tírà fún ẹ, kán lọ sínú súrátù kán kà á nítorí títí ẹ, kán ṣàṣìkìrì fún ọ. Lọ wò díẹ̀ dáadáa, lọ bá àwọn onímọ̀. Tí wòlíì bá wọlé tó gba bíríbírí fún ẹ, lọ bèrè lọ́wọ́ àwọn onímọ̀ dáadáa. Tó o bá ṣe sàrà, àárín méjì àgbèdè báyìí làdúrà yẹn máa gbà, kò ní sọ̀kalẹ̀. Kí ló ń tá a lè fi jẹ́ àṣírí ọ̀rọ̀ láyé? Àṣírí pé bíbo ni mò ń lọ, ọ̀nà kọ́nà là kó ṣí. Tọ́jú ara ẹ̀, wẹ ìtúwọ́ dànù, wẹ ọwọ́ dànù. Ẹ̀ẹ́rì ni kò yí sí. Nígbà tí Sákẹ́rù ń wá Jésù, òun ló kúrú jù. Ó gbogbo èrò ti pọ̀, wọ́n wá ìgbàlà, wọ́n fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Sákẹ́rù wo títí, ó ní òun lòun kúrú jù láàrin bíi, kò rí Jésù. Kí ló kọjá ṣe? Ó kọjá lọ sórí igi, kò ṣe jókòó. Sákẹ́rù ò ṣe jókòó, ó kọjá sórí igi. Ìtiraka ẹ̀ lọ́lọ́run ní Jésù rí, ló wo pé, "Ah, ah, Sákẹ́rù, Sákẹ́rù, bí gbogbo ènìyàn ti pọ̀ tó, ó dẹ̀ tiraka bọ́ sórí igi, sọ̀kalẹ̀ lẹ́ni ní ìgbàlá wọlé rẹ̀." Nígbà tí afọ́jú nì tó ń lọ, ó ní Jésù, bí gbogbo ènìyàn ti pọ̀ tó, igbe ẹ̀ kan Jésù lára torí pé kò dákẹ́. Ogun ní ẹlòmíì àmọ́jù, ó ti jẹ́ kó dákẹ́. Kò dákẹ́. Jésù mú itọ́, ó mú amọ̀, ó la ojú ẹ̀, ó sì ríran. Ipe so ojú ẹ̀ ló fọ́, ohun ẹ̀ kò di láti ké pè mí. Ó dẹ̀ ké pe Jésù, ó dẹ̀ rí ìwòsàn. Daddy, mummy, kò sí tó da tó ìgbàlà láyé. Bẹ́ẹ̀ nìyẹn bá rìn láyé, bí ò bá ti rí ìgbàlà, Ọlọ́run má jò wá lásán. Képe wá kiri lótìtọ́ àti lódodo. Mi ò ní ọlọ́wà wákùwà kiri o. Fúrúgbìn, ṣe sàárà fúrúgbìn. Ẹ̀rí gbà tí àwọn apẹja wà létí odò ni. Wọ́n ti dé tí odò tipẹ́, wọn ò rí ẹja pa. Wọ́n ké pe Jésù. Jésù pàṣẹ, ó ní ẹ kọjá lọ́bẹ̀. Wọ́n ń kó ọ̀pọ̀lọpọ̀ ẹja. Òun ló wá múnú ẹja yìí, ó sọ di báǹkì, ó ní ọrọ̀ wà ń bẹ̀. Tẹ́ ẹ̀ bá ké pe, báwo ló ṣe fẹ́ mọ̀? My sister, my brother, ẹ du ayé ara yín sà, ẹ dù, ẹ sáré, ẹ gbìyànjú. Nínú ìgbìyànjú yín, ẹ máa là. Àtèmi àti ẹ máa jẹ́ ní owó tó ti là ó ní dòkú. Alákùwò ló ńlá. Ẹlòmíràn àti ẹ̀ máa wá lálàá pé wọ́n lé òun kiri. Mú iyọ̀, mú iyọ̀ fúnra rẹ̀ tó bá ti wà nínú ilé. Mú iyọ̀ dì í sínú láìlọ́ọ̀nù white kan. Ka Psalm 35 tó bá jẹ́ ọkùnrin, kà á nígbà 9. Tó bá jẹ́ obìnrin, kà á nígbà 7. Fi sí ìgbèrí ibi tó máa ti sùn. Fi sùn fún ọjọ́ 3. Tó bá dọjọ́ kẹta, kó tú. Tó bá ti fẹ́ sùn lálẹ́, fi síbẹ̀. Tó bá dọjọ́ kẹta, tú, da díẹ̀ nù síta, kó mú ìtókù kó fi wẹ̀. Wàá rí pé ogun yẹn máa ṣẹ́. Lórúkọ Jésù, a ò ní ṣe lásán.
Ẹ ṣé, ìyá wa. Ẹ bá wa sọ orúkọ yín ní ẹ̀kọ́ kẹ́sì, sọ nǹkan tẹ́ ní fún wa lénìí.
Orúkọ mi ni Senior Prophetess Deborah Ọláníyàn láti ìlú Ìkòròdú. Ní báyìí, Olúwa paláṣẹ fún wa láti wọnú àwẹ̀ ọjọ́ 7. Ọjọ́ méjèèje yìí, mo torí mo gbàdúrà dáadáa, mo dẹ̀ wádìí ohun gbogbo dájúdájú, mo fìdí èyí tí ń ṣe òtítọ́ àti òdodo múlẹ̀ gẹ́gẹ́ bí Kristi Olùgbàlà ti sọ. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ìjì ló ń jà. Ẹlòmíràn ga gbàdúrà fún, àdúrà ò tí ì gbà. Kí ló fà á? Ó ní àwọn kan béèrè nítorí pé wọn kò rí gbà. Ó nítorí pé kí ni? Ó nítorí pé wọ́n ṣì béèrè. Ǹjẹ́ àti ẹ̀ ṣì béèrè ni? Ǹjẹ́ ogun ni? Olúwa wá jẹ́ kó yé mi dájú pé ọfà ni. Ọfà tó ti ta sẹ́lòmí lára ní pé kò sí bó ṣe lè ṣe láyé. Àmì ọfà yẹn máa jáde. Àmì ọfà yẹn máa jáde. A fẹ́ wọnú àwẹ̀ odidi ọjọ́ 7. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, a wọnú àwẹ̀ ní ọjọ́ ìsinmi tí í ṣe ọjọ́ Sunday. Àwọn nǹkan tí a ti fẹ́ ṣiṣẹ́ rèé fún ìwọ tó bá nípìn nínú ẹ̀ tó o fẹ́. Inú òróró yìí la máa ṣiṣẹ́ sí. Orí kan lélẹ́yìí. Ẹni tí agbára ẹ̀ ò bá ká ìyẹn, agbára ẹ̀ máa ká eléyìí. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Oníṣègùn ńlá wà ní Kristi ní abánidárò. Mo wí lórúkọ Olúwa, Ọlọ́run máa wo èmi àti ẹ̀sán. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé tí n bá parí iṣẹ́ yẹn tán, kò lè wà nínú ìgò báyìí o. Mo máa dà padà sí ike. Yálà ìlúkìlú tó lè wà, US ló wà ní, Canada ní, Nàìjíríà ní, anywhere, mo máa send ẹ̀ síbẹ̀. Mo fẹ́ ṣiṣẹ́ síbẹ̀ ni. Ní gbogbo bíkíbi tó bá dé lórúkọ mẹ́rẹ̀ẹ̀rin ìlú tó bá wà láyé, o máa rí ẹ̀yọ́nú Ọlọ́run, wá dẹ̀ rí ẹ̀yọ́nú ènìyàn, wàá bá àánú pàdé ní gbogbo ọ̀nà. Eléyìí ni oyin. Oyin rèé, oyin original ni màá fi ń ṣiṣẹ́ yẹn. Mo ti parí iṣẹ́ sínú eléyìí. Bó ṣe máa dé ìlú tí ẹni yẹn bá fẹ́ ni. Oyin àánú ni. Ọmọdé kì í foyin sẹ́nu kó tún dànù. Gbogbo bíkíbi tó bá dé, wọ́n máa máa fẹ́ràn ẹ̀. Ojú rere àti àánú dè máa máa bá ẹ lọ. Eléyìí ni iyọ̀. Ẹ rí orúkọ mi níbẹ̀, Dr. Deborah, ní ara ẹ̀. Ẹ yálà ọ̀nà wá dí fún ẹ nílùú tó wà, ó ti tiraka tiraka tiraka, ó ti gbìyànjú, kódà ó tiẹ̀ wá ń ṣiṣẹ́, kò sí àkójọ. Kristi ni Olúwa, ó sì ń bẹ láàyè síbẹ̀ tí kò yípo padà. Ẹni tí mò ń sìn, mo gbà á gbọ́ tikú tìyì, kò dẹ̀ ní dà mí, toró sọ fún mi pé kí n kéko lóun máa gbọ́. Lórúkọ Jésù, ìlérí Ọlọ́run máa ṣẹ. Àwọn òróró kan náà tún lélẹ́yìí. Ṣe rí pé ní Nàìjíríà, àwọn òróró yìí náà wọ́n jura wọn lọ. Ṣe rí wọn? Ó dípẹ́ lórí bí agbára ènìyàn. Ṣe rí àwọn nǹkan wọ̀nyí? Tá a bá parí òróró yẹn tán, ṣe rí pé kò ń ṣe òróró yẹn, gbogbo àwọn eléyìí sínú òróró yẹn náà máa wà. Ẹ rí inú òróró yẹn, òun náà máa wà. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà. Ẹni tí agbára ẹ̀ ò bá ká òróró yìí, ó máa lórí ọ̀fẹ́ láti lo eléyìí. Be free ní òróró yìí ni à ń pè ní be free. Gbogbo onígbàgbọ́ ló mọ̀. Lórúkọ Jésù, fún ọjọ́ 7 yẹn, ẹni tó ń jẹ́ èmi ni máa farahàn. Kò wá sóhunkóhun, ìgbàgbọ́ la fi rí gbà, ire gbà lọ́wọ́ bàbá. Òun ni. Òun ni ọṣẹ ni. Yálà ọ̀nà dí gágá, òun lálàákàlà, ìtúwọ́ ni mo máa ń pè é. Mo ṣẹ̀ ṣe ni ọṣẹ ìtúwọ́, mú ọwọ́ wẹ ọwọ́ burúkú kúrò lára kí àánú wọlé. Ọwọ́ ìdíwọ́, ọwọ́ ìdènà, ẹ wá ń dé ibì kan, wọ́n ń kanra mọ́ ẹ, ẹ wà lẹ́nu iṣẹ́, wọn ò fẹ́ rí ẹ. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Níbi tí onígbàgbọ́ wà láyé, kò sí àtọ̀túntọ̀sí báyìí náà máa máa fẹ́ràn ẹ lórúkọ Jésù. Mo dẹ̀ gbàgbọ́ nínú ẹni tó pè mí, oníṣẹ́ àrà. Ọṣẹ eléyìí ẹ eléyìí ni, eléyìí náà Miss Paris ni mo máa fi ṣiṣẹ́. Yálà ìdíwọ́ kan wà, kò sí ọ̀nà àbáyọ bẹ́ẹ̀, tí má parí iṣẹ́ yẹn tán, kò ń ṣe bó ṣe máa ríre o, kò ń ṣe bó ṣe máa rí leléyìí. Lórúkọ Jésù, ọ̀nà wa máa là. Ó fẹ́ lówó wàá ní, ó fẹ́ níwèé ìgbélùú ẹ̀, àwọn èèyàn tó máa dúró fún ẹ láti ríwèé ìgbélùú, wọn máa yọ, Ọlọ́run máa tì wọ́n jáde ní gbogbo ọ̀nà, ó máa rí wọn. Akọ́niṣẹ́ ni mo fẹ́ ṣe lọ́tẹ̀ yìí. Orí pẹ̀fúmù yìí, mo tiẹ̀ ti parí iṣẹ́ tẹ́lẹ̀ yìí. Ẹ̀ àwẹ̀ ọjọ́ 7 láti wọ̀. Eléyìí ni àpòrú ọ̀fà. Yálà òun jẹun látọjú oorun, àbí àìsàn kan wà nínú ara ẹ, tó bá fẹ́ table water ẹ̀, plastic one ẹ̀ tó tóbi jẹ́lẹ̀ ló wà bẹ́ẹ̀. Iṣẹ́ yìí, a kì í gbé mọ́nú iṣẹ́ àánú o, ó máa ń ba iṣẹ́ jẹ́. Yálà àìsàn kan wà nínú ara ẹ, wọ́n ti lọ sí hospital, ó ti káàkiri, wọn ò rí, òun lélẹ́yìí wà fún. Lórúkọ Jésù, ìdíwọ́ àti ìdènà á kúrò lọ́nà wa. Òróró náà lélẹ́yìí. Lórúkọ Jésù, àní ṣe lásán. Ẹ̀ perfume lélẹ́yìí, iṣẹ́ àánú náà ni máa fi ṣe. Kò ń ṣe bó ṣe máa ríre o fún ẹni tó bá ní ìpín tó fẹ́ ni. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà, a ò sì ní ṣe lásán. A ṣe àwọn iṣẹ́ ọṣẹ àánú orí, ó máa lówó, àṣírí ọ̀là ní ìrànlọ́wọ́ Ọlọ́run máa dìde, ojú kò ní tì wá, a ó sì rí àánú Ọlọ́run.
Báwo la ṣe lè kọ sí ìyá wa?
Ẹ fóònù nọ́mbà mi ní 08026040244, 08026040244. Second line mi ní 09061346865. Àwẹ̀ ọjọ́ 7 ó ń lọ ní orí òkè yìí. Pè mí ní at any time. Olórí ọ̀fẹ́ láti gbàdúrà, ọ̀nà ṣí láti béèrè, ọ̀nà ṣí láti gbàdúrà. Ó fẹ́ wádìí lórí nǹkan kan, ẹ wá jọ o.
Gbogbo iṣẹ́ tí mo ní mo fẹ́ ṣe yìí, ẹ pè mí throughout ọjọ́ 7 yẹn, kò sí eré. O fẹ́ gbàdúrà ní ọ̀nà wà fún ẹ, pè mí anytime. Má dúró de orílẹ̀-èdè o, orílẹ̀-èdè ń ṣe tiẹ̀ lọ ni. Ìwọ náà ṣe titi ẹ kó ráàánú gbà. Má kàn wà nílùú òyìnbó kó máa bóníṣẹ́ ṣiṣẹ́. Lórúkọ Jésù, ọ̀nà àbáyọ máa là. Ẹjọ́ tá bá ti ń ṣiṣẹ́ ìtàn tó ti ń send ẹ̀, èmi kọ́ ni DHL o. Tó bá bá yín gbé débi tẹ́ fẹ́ jẹ́ kó gbé dé, ẹ̀yin àti wọn lẹ́jọ́ máa sọ̀rọ̀ owó tẹ́ máa fi gbé. But ẹ pè mí, yálà ìsàn kan wà nínú ara ẹ, yálà òun wọ́kan òòrọ́kọ, Ọlọ́run Kristi wà láàyè síbẹ̀. Ẹni tó pè mí fọhùn jáde, ó máa rí ọkọ. O ti ń wáyàwó ẹ wá, ẹ ti ṣe gbogbo iṣẹ́, Ọlọ́run máa fún ẹ. Ṣùgbọ́n tèmi nípa àwọn ògbésẹ̀ tí máa ní kẹ́ ẹ gbé, ẹ gbé. Ọmọ ẹ wá mutí kiri, àbó mu drugs, pé nọ́mbà mi. Àwọn nǹkan tí bá ti ṣe fún yín, tí bá ṣe ní pé kẹ́ ẹ lò, ẹ lò. Kristi wà láàyè sílẹ̀, kò dẹ̀ yípo padà. Àlàáfíà ni.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00